Ní mí. Ọlọ́run Israel Ọládélé Ògúndípẹ̀, ó ń ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ọlọ́run tó sìn Akínyẹlé, ó ń ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ẹ̀bẹ̀ mo bá yé, káyé máa tepo sáṣọ àlà mi.
Every day ni mo gbàwẹ̀, every day ni mo ṣe prayer, every day mo sọ fọ́lọ́ pé mo fẹ́ wá Porsche Panamera. Every Wednesday lẹ́sìn àánú, every Thursday lẹ́sìn wòlíì. Every day ni mo sọ fọ́lọ́ ní pé mo fẹ́ di wòlíì. Ìyá tó kú bá bọ̀, mo máa rekúrò lórí mi. Ojoojúmọ́ ni mo mú codeine, mo dẹ̀ fa pólì. Bàbá God forgive me, I can't just continue like this. Ewé kan jábọ́ lára kí, Olúwa máa mọ̀, Jésù jẹ́ kó gomi búyọ, kí tó then is no more. Wọ́n ní mo dùn bí ń kú ọ̀bì. Èmi dé máa dẹ́mọ́ lọ́wọ́, kò ní síbi. Generation wọn ṣì ń padà bọ̀ wá.